Ẹ ti fẹ́ gbé religion wọnú ìṣèjọba, ó máa bú yín lọ́wọ́. Ah, ẹ rò dáadáa kẹtú, ẹ rò dáadáa, ẹ rò dáadáa kẹtú sí. Tẹ bá stop ọdún ìṣẹ̀ṣe eléyìí tó yẹ kẹ́ bọ́ síta, kẹ́ sọ fún àwọn mùsùlùmí wípé ṣé orí yín náà ti fẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe wọn. Nǹkan tẹ fẹ́ stop yìí, ó máa dá wàhálà sílẹ̀ ní àwọn ibi míì o.
Lára àwọn tìyàn tí wọ́n ti sọ̀rọ̀ lórí ìpinnu tí iléeṣẹ́ ọlọ́pàá, lórí ìròyìn tó jáde nípa iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sọ lórí ọdún ìṣẹ̀ṣe táwọn oníṣẹ̀ṣe láwọn fẹ́ ṣe nílùú Ìlọrin ní ogúnjọ́ oṣù kẹjọ tó ta wà yìí. Lára àwọn la ti rí ọkùnrin tí òun náà máa ń sọ̀rọ̀ lórí social media, ìyẹn Ọba Solomon. Òun náà ti jáde, òun náà ti sọ̀rọ̀, ó ti sọ ìwòye tiẹ̀. Wọ́n á fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ìwòye àti èrò ti Ọba Solomon lórí ìpinnu tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe láti dá àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe lọ́wọ́ kọ́ láti ṣe ọdún ìṣẹ̀ṣe ní ìlú Ìlọrin lọ́dún 2023. Ẹ farabalẹ̀, ẹ jẹ́ á gbọ́.
Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ share live yẹn kó dé gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú, àwọn governor 36 states ilẹ̀ Yorùbá àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tó jẹ́ ọmọ Yorùbá. Ẹ share live yẹn gan seriously. Ọ̀rọ̀ tí mo fẹ́ wá sọ yìí kì í ṣe iṣẹ́ tèmi, but kò sẹ́ni tó lè sọ nílẹ̀ Yorùbá because ẹ̀rù lè má máa bà wọ́n bóyá wọ́n máa arrest wọn, bóyá wọ́n máa pa wọ́n. Èmi kẹ́ni tó máa pa èmi lèmi wá kiri. Èmi nìkan náà ló lè sọ. Mo gbọ́ information kan nísìn, mo gbọ́ ìròyìn kan. Mo mọ̀ pé wọ́n purọ́ mọ́ ọ̀gá ọlọ́pàá Ìlọrin ní Kwara. Wọ́n ní ẹ sọ wípé ọdún ìṣẹ̀ṣe kò lè wáyé mọ́ ní Kwara, wípé kán gbé ọdún ìṣẹ̀ṣe wọn lọ síbì míì. Bóyá kẹ̀ẹ́rọ́ ni, bóyá òtítọ́, mi ò mọ̀ o. Ṣùgbọ́n mo rí lórí post Túndé Ednut, orí post Túndé Ednut mo ti rí post yẹn. Ó lè jẹ́ irọ́ dẹ̀ lè jẹ́ òtítọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ òtítọ́, ní nǹkan tí ẹ sọ yẹn, ẹ rò dáadáa o, kẹ́ tó ṣe o. Because bí Ìlọrin ṣe jẹ́ mùsùlùmí, tí ẹ ní governor mùsùlùmí, tí ẹ ní commissioner mùsùlùmí, bẹ́ẹ̀ náà ni a ní àwọn aláwo náà sí àwọn governor kan o ní àwọn state kan o. Ẹ má jẹ́ kí ẹ̀sìn wọnú religion o. Ẹ má gbé religion wọnú ìṣèjọba o. Ó léwu fún Nàìjíríà o, ó léwu fún ilẹ̀ Yorùbá o. Ẹ fẹ́ dá wàhálà sílẹ̀ o. Ó ṣe ṣe kẹ́ má rẹ̀ ní báyìí sọ o. Ẹ ti fẹ́ mú religion wọnú ìjọba o. Ẹni ìjọba tó bá ti mú religion wọnú ìṣèjọba, ẹ fẹ́ bà ayé jẹ́ o. Ẹ̀yin arábí wọ̀nyí, ẹ fẹ́ bà nǹkan jẹ́ o. Nígbà tí oníṣẹ̀ṣe fẹ́ ṣe nǹkan ní Kwara State, tẹ́ni wọn ò lè ṣe. Ṣé tó bá fẹ́ ṣe ìtúnu àìwẹ̀ ní Òṣogbo, ṣé kí ọ̀gá ọlọ́pàá Òṣogbo náà sọ wípé àwọn mùsùlùmí ò lè ṣe ìtúnu àìwẹ̀ ní Òṣogbo? Ṣé kí ọ̀gá ọlọ́pàá Ifẹ̀, Ṣé kó sọ wípé àwọn mùsùlùmí náà ò lè ṣe ìtúnu àìwẹ̀ ní Ilé Ifẹ̀? Nǹkan tí ẹ fẹ́ dá wàhálà, nǹkan tí ẹ fẹ́ dá sílẹ̀ yìí, agbára yín ò lè gbé. Ọ̀gá ọlọ́pàá, tó bá ṣẹlẹ̀, ẹ̀mí yín ò ní gbé, ẹ máa padà sá lọ ni. Ah! Ẹ ti fẹ́ gbé religion wọnú ìṣèjọba, ó máa bú yín lọ́wọ́. Ah! Ẹ rò dáadáa kẹtú, ẹ rò dáadáa, ẹ rò dáadáa kẹtú sí. Tẹ bá stop ọdún ìṣẹ̀ṣe eléyìí tó yẹ kẹ́ bọ́ síta kẹ́ sọ fún àwọn mùsùlùmí wípé ṣé orí yín náà ti fẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe wọn. Nǹkan tẹ fẹ́ stop yìí, ó máa dá wàhálà sílẹ̀ ní àwọn ibi míì o. Ẹ rò dáadáa kẹtù ṣe òfin yìí o. Tinubu Jagaban, ò ń gbọ́ mi o. Sanwó-Olú, ò ń gbọ́ o. Akérédolú, ò ń gbọ́ o. All the six states, all the six states tó wà nílẹ̀ Yorùbá, ẹ̀ ń gbọ́ o. Ẹ̀ ń gbọ́ ọ̀kan tó sọ pé ọ̀gá ọlọ́pàá kan sọ yìí sí pé kọ́ má ṣe ọdún ìṣẹ̀ṣe ní Ìlọrin o. Gbogbo ìfọwọ́tìgbà ẹ̀ wòran o. Ogun lẹ fẹ́ dá ilẹ̀ o, wàhálà lẹ fẹ́ dá ilẹ̀ o. All the 36 states tó wà ní ilẹ̀ Áfíríkà ní onúkálukú ní ẹ̀tọ́ láti ṣe ẹ̀sìn tó bá wù ú ní ìlànà tó bá wù ú. Ṣé Ìlọrin ò pẹ̀lú ìlú Nàìjíríà ni? Tí ẹ bá mú jẹ òfin tẹ́ ṣe yìí, mo kàn ní kí sin yín ní gbẹ́rẹ́ pàkọ́ ni. Tí ẹ bá padà sọ wípé kí àwọn oníṣẹ̀ṣe kó má ṣe ìṣẹ̀ṣe wọn nílọrin, ọ̀rọ̀ ẹ máa padà lẹ́yìn nílùú èmi o. Ó ṣeéṣe kẹ́ má mọ̀, ó ṣeéṣe kẹ́ má mọ̀, ọ̀rọ̀ yẹn máa padà lẹ́yìn nílùú èmi o. Ẹ̀yin gọ́vnà, ẹgbẹ́ gọ́vnà Kwara State kẹ́ sọ̀rọ̀ fún. Ẹ̀yin kọmíṣánná tó kù, IG, pé ọ̀gá ọlọ́pàá tó wà ní Kwara State kẹ́ sọ fún wípé òfin tó ṣe yẹn ó máa lẹ́yìn nílùú èmi, ó máa dá ogun sílẹ̀. Kò sí ìhalẹ̀ tí àwọn mùsùlùmí lè máa halẹ̀ ní Ìlọrin. Ẹ̀tọ́ ìjọba òun ni kẹ́ sọ fún àwọn mùsùlùmí tó wà ní ìlú Ìlọrin ni wípé bí mùsùlùmí ṣe ní ráìtì láti ṣe ẹ̀sìn tó wù ú, láti ṣe ọdún tó wù ú ní Ìlọrin, bẹ́ẹ̀ náà ni kìrìsìtẹ́nì ṣe ní ráìtì láti ṣe ẹ̀sìn tó wù ú àti ọdún tó wù ú ní Ìlọrin, bẹ́ẹ̀ náà ni oníṣẹ̀ṣe ṣe ní ráìtì láti ṣe ọdún tó wù ú àti ẹ̀sìn tó wù ú nílùú Ìlọrin. Bẹ́ẹ̀ náà ni all the gbogbo 36 state tó kù. Ẹ̀tọ́ ìjọba nìyẹn o. Nǹkan tó yẹ kẹ́yìn ìjọba kẹ́ sọ fún àwọn mùsùlùmí tó wà ní Ìlọrin nìyẹn o. Ṣùgbọ́n torí pé àwọn mùsùlùmí ti ń fọ́nbù, wọ́n ti ń gara, wọ́n ní àwọn ní president, àwọn ní governor, àwọn ní gbá, àwọn ní rep, àwọn ọmọ gbá, àwọn máa wo torí ti bẹ́ẹ̀. Ẹ wá torí ti bẹ́ẹ̀, ẹ wá sọ pé ìṣẹ̀ṣe ò lè wáyé nílùú Ìlọrin, ó máa kó bá yín o. Nǹkan tẹ́ máa fi dá ilẹ̀ ó léwu o. Agbára yín ò ní gbé o tó bá ṣẹlẹ̀ o. Ó máa affect mùsùlùmí tó wà nílọrin ní ó máa ọ̀rọ̀ tẹ́ ẹ dá ilẹ̀ yìí, tẹ́ bá padà mú jẹ tí ìṣẹ̀ṣe yẹn ò padà wáyé ní Kwara State nílọrin, ìgbàkigbà ó máa padà kó bá àwọn mùsùlùmí ní Òṣogbo o. Ó máa padà kó bá àwọn mùsùlùmí ní Ọ̀ṣun o. Ó máa padà kó bá àwọn mùsùlùmí ní Ilé-Ifẹ̀ o. Ó máa padà kó bá àwọn mùsùlùmí ní Ondo State o. Ẹ má bà Nàìjíríà jẹ́ o. Ẹ má fi Nàìjíríà ṣe ẹ̀sìn o. Ẹ má fi ẹ̀sìn, ẹ má gbé ẹ̀sìn wọ ìlànà ìjọba, ìṣètò ìjọba àwarawa o. Ẹ̀sìn dúró lọ́tọ̀, tí ìjọba dúró lọ́tọ̀ ni o. Ẹ ti fẹ́ máa mú ẹ̀sìn, ẹ ti fẹ́ máa mú ẹ̀sìn wọnú ìṣètò ìjọba yín o. Ó léwu o. Ẹ fẹ́ dá wàhálà sílẹ̀ o. Ẹ̀rọ kẹ́tùsẹ́ o. Torí tí gbogbo yín máa ṣe fọwọ́ tìgbọ̀n tẹ́ ẹ máa wòran nìyẹn kó tó di pé gbogbo ẹ máa bàjẹ́. Mò ń bọ̀.
Èmi ò kàwé o, I don't go school. But mo rí post yẹn nísìn ní ọ̀dọ̀ Túndé Ednut, mo máa fi hàn yín. Bóyá Kẹ̀mí èmi ní kè, bóyá Kẹ̀mí ní ògbóyìnbó dáadáa o, bóyá Kẹ̀mí ògbóyìnbó, mi ò mọ̀ o, bóyá èmi ní ògbóyìnbó, mi ò mọ̀. But tó bá jẹ́ bẹ́ẹ̀, òfin yẹn ó máa kó bá, ó máa dá ìjà ẹ̀sìn sílẹ̀ o. Tẹ́ bá stop Ìṣẹ̀ṣe Day ní Kwara State, nǹkan òfin tó bá ṣẹlẹ̀ wípé wọn ò ṣe Ìṣẹ̀ṣe Day, ó máa dá ìjà ẹ̀sìn sílẹ̀ o ní another state o. Ẹ rò ó kẹtù ṣe o. Gbogbo wa la ní right láti ṣe ẹ̀sìn tó bá wù wá ní Áfíríkà o. Bí Kìrìsìtẹ́nì ṣe ní right, bẹ́ẹ̀ náà ni Mùsùlùmí ní right, bẹ́ẹ̀ náà ni ìṣẹ̀ṣe ní right o. Bóyá kẹ̀ irọ́ náà sì pa fún yín, bóyá irọ́ náà sì pa mọ́ yín, mi ò mọ̀ o. Ah, ó mà ṣe o. Àfìgbà tó ń pa padà ba ayé àwa Yorùbá jẹ́. Ah, who swear for this generation? Ẹ̀yin ìjọba Nàìjíríà, wọ́n ti fẹ́ gbé ẹ̀sìn wọ inú ìjọba o. Ó máa kó bá yín o, ó máa affect yín gan o. Ó máa da omi àlàáfíà ará ìlú rú o. Ẹ̀tọ́ ìjọba òun ni kò sọ fún àwọn mùsùlùmí wípé bí Kìrìsìtẹ́nì ṣe ní right láti ṣe ẹ̀sìn tó bá wù ú. Kìrìsìtẹ́nì máa ń ṣe Christmas ní Ìlọrin, anybody ò dá wọn dúró. Mùsùlùmí máa ń ṣe Iléyá ní Ìlọrin, anybody ò dá wọn dúró. Bẹ́ẹ̀ náà ni oníṣẹ̀ṣe ní right láti ṣe nǹkan tó bá wù ní Ìlọrin o. Wọn ò ṣe lórí mùsùlùmí o, wọn ò dẹ̀ ṣe lórí Kìrìsìtẹ́nì o. Wọ́n fẹ́ ṣe ní àyè tí ara wọn ni o, lórúkọ ìṣẹ̀ṣe ni o. Wọn ò pè yín wá, wọn ò sọ pé kí àwọn ọmọ yín kó wá síbẹ̀ o. Àwọn mùsùlùmí, wọ́n máa ń ṣe ọdún ìtúnu àìwẹ̀ ní Òṣogbo o. Àwọn mùsùlùmí máa ń ṣe ìtúnu àìwẹ̀ ní Ilé Ifẹ̀ o. Àwọn mùsùlùmí máa ń ṣe ìtúnu àìwẹ̀ ní Ondo State o. Anybody ò disturb wọn o. Ẹ má bà Nàìjíríà jẹ́ fún wa o, ẹ̀yin ọlọ́pàá wọ̀nyí. Tó bá yẹ pé lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀, ẹ má bà Nàìjíríà jẹ́ o, torí wípé mùsùlùmí ló pọ̀ jù ní ìlú kan, ìyẹn ò wá sọ wípé kẹ wá gbé ẹ̀sìn wọnú ìṣètò ìjọba o. Tí ẹ̀yin ọlọ́pàá ní kẹ́ sọ òtítọ́ fún ará ìlú o, kẹ́ sọ fún wọn wípé nǹkan báyìí ló fi fàyè gbà, nǹkan báyìí ló fi ò fàyè gbà o. Ẹni fẹ́ bà Nàìjíríà jẹ́ o, ẹni fẹ́ dájà, ẹni fẹ́ dá wàhálà sílẹ̀ ní ilẹ̀ Yorùbá o. Ẹ lọ sí àtúnṣe sí nǹkan tẹ́ sọ yẹn o. Bí ọdún ìṣẹ̀ṣe yẹn ò bá wáyé ní Kwara State, nǹkan tó máa dá ilẹ̀, agbára yẹn ò ní gbé ní Nàìjíríà o. Nǹkan tó máa dá ilẹ̀, agbára yẹn ò ní gbé ní Nàìjíríà o. Nǹkan tó máa dá ilẹ̀, agbára yẹn ò ní gbé ní Nàìjíríà o. Tọmọdé bá ń bẹ́gi, bí ọmọdé bá ń bẹ́gi nígbó, àwọn àgbà ló máa mọ ibi tó máa wó sí o. Nǹkan tẹ́ fẹ́ create sílẹ̀ ní Kwara State yẹn, ó máa affect state tó kù o. Kì í ṣẹ̀yin nìkan lẹ ní mùsùlùmí ní DPO, kì í ṣẹ̀yin nìkan lẹ ní mùsùlùmí ní governor o, kì í ṣẹ̀yin nìkan lẹ ní mùsùlùmí ní rep o. Àwa náà ní governor o, ìṣẹ̀ṣe náà ní governor o. Ẹ̀rọ dáadáa kẹ́tù ṣe o. Ilẹ̀ gbogbo nílò ọ̀wọ̀, anybody ló ní right láti ṣe kó tó bá wọn nílùúkìlù tí ó bá ti da omi àlàáfíà ìlú kankan rú. Mo kàn ní kí sẹ́yìn ní gbẹ́rẹ́ pàkọ́ ni, mo kàn ní kí já yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lénìí, kẹ́ gbìyànjú kẹ́ share live yìí kó dé òkè lọ́hùn, kí gbogbo ọmọ Yorùbá kó gbọ́. Mi ò bá yín sọ ìtàn Ìlọrin o, bóyá Yorùbá ló ní, bóyá Fúlàní ló ní, mi ò mọ̀ nípa ẹ̀ o. Nǹkan tèmi mọ̀ òun ni wípé all the 36 states, anybody ní right láti ṣe ẹ̀sìn tó bá wù ní ìlànà tó bá wù. Ẹ̀tọ́ ẹ̀yin ìjọba dẹ̀ gbọ́dọ̀ lè sọ fún ará ìlú wípé nǹkan báyìí lòfin Nàìjíríà wí. Ṣùgbọ́n kí ẹ wá jáde ká wá sọ wípé ìṣẹ̀ṣe ò lè hold nílọrin, kó ń gbé lọ síbi míì. Ẹ̀sìn ẹ ti tẹ tẹ̀sìn bọ́ o, ẹ ti tẹ ẹ̀sìn bọ́ inú òfin Nàìjíríà o, ó léwu o. Ogun ńlá lẹ fẹ́ dá sí, agbára yín ò ní gbé o, agbára yín ò ní gbé o. Wàhálà tẹ fẹ́ dá sílẹ̀ yìí, agbára yín ò ní gbé o. Ẹ̀yin ìjọba wọ̀nyí, agbára yín ò ní gbé o. Kwara State Government, agbára yín ò ní gbé o.
Think before you do, don't do before you think. Kì í ṣe ẹnìkan lẹ ní gómìnà mùsùlùmí o, kì í ṣe ẹnìkan lẹ ní DPO mùsùlùmí o, kì í ṣe ẹnìkan lẹ ní ọ̀gá ọlọ́pàá mùsùlùmí o. We have aláwo ọ̀gá ọlọ́pàá in another place o. Ẹ má dá wàhálà sílẹ̀ o. Anybody ló ní right àti ṣẹ̀sìn tó ń wo. Ẹ ṣe àláìfù yẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá, sẹ́ni bí tẹ́ bá yá ara yín dé. Àfìgbà tí àwọn Arab country tàn yín pa, àfìgbà tí àwọn Kìrìsìtẹ́nì, àfìgbà tí wọ́n fi Bíbélì àti Kòránì bà ayé yín jẹ́ tán, ẹ̀dọ̀tá ara yín. Ah, ìṣẹ̀ṣe ò lè hold nílùú ìbílẹ̀. Ah, ẹ wo ibi tó bá ayé wa dé. Kí ni mo lè ṣe yìí o? Ẹ wo ibi tó bá ayé Yorùbá dé. Yorùbá ò lè ṣe ẹ̀sìn ìlú bàbá ẹ̀, ẹ̀sìn ìbílẹ̀ ní ìlú ẹ̀. Ah! Wọ́n ti bá ayé yín jẹ́ tó level yìí. It is a pity for this generation. Àánú Yorùbá mà ṣe mí o. Àánú Yorùbá mà ṣe mí láyé yìí o. Wọ́n ti bá yín dé level yẹn. Ìjọ tí mo tẹ̀ ti lọ rí ọba aládé tó ti gbé máìkì dání, tó ti ń wàásù Jésù, ni mo ti mọ̀ wípé ayé Yorùbá ti fọ́, tó ti fọ́ tútú. Is it by force to become a king in Yorùbá land? Tó bá wọn kó fẹ́ ṣẹ̀sìn ló jẹ́, you a pastor. There is difference between king and pastor. Gba tí mo ti ń wo gbogbo yín látijọ́, èmi ò fẹ́ bá yín sọ̀rọ̀ because inú yín bí mi. There, if you want to become a pastor, go and wearing a tie, kó lọ jẹ pastor ẹ. If you want to become an afa, go and build a masalasi, kó lọ máa wọ jàlábíà ẹ. Tó bá ti gbé adé ìṣẹ̀báyé sí orí, tó ti gbé adé ìbílẹ̀ sórí, ìbílẹ̀ ló máa ṣe. Ẹni tó bá yín sọ̀rọ̀ yìí, mi ò kì í ṣèbílẹ̀ o, ṣùgbọ́n mi ò lè fi ọwọ́ òsì júwe lé bàbá mi láyé, torí mo mọ nǹkan tí mo gbà. Bíbélì yé mi, Kòránì yé mi. Ẹ ti gba wèrè mọ́ ẹ̀sìn, ẹ ti gba òsínwín mọ́ ẹ̀sìn, ẹ ò mọ nǹkan tẹ́ ẹ ṣe mọ́. Ṣèbí ìgbà tí Elizabeth kú, ṣèbí ẹ rí bọ́n ṣe sín, ìlànà ìbílẹ̀ wọn náà gbà sìn. Àwọn ọmọ Saudi Arabia, wọn ò pa ìbílẹ̀ wọn run, wọn ò fi ìbílẹ̀ wọn bá anybody ṣeré. Àwọn tó gbé Koran lé yín lọ́wọ́, wọn ò fi ìbílẹ̀ wọn bá anybody ṣeré. Níbo lẹ ti rí òsì tẹ́ ń ṣe wọ̀nyí? Where do you see it? Kí ni kí ta ló ṣèpèsè gbogbo yín gan? Ah! Ẹnìkan dẹ̀ jí lọ́jọ́ kan, ó dẹ̀ gbé Koran lé yín lọ́wọ́, Koran yìí dẹ̀ sọ yín di kan mí, ẹ̀ dẹ̀ dídìdì kalẹ̀. Tá bá dẹ̀ wo gbogbo yín yìí lọ, tá bá yọ babaláwo kó láàrin àfáà tó wà nílọrin, bóyá wọ́n lè ju mẹ́ta péré tó máa kù. Eléyìí tí ò kì í jó oògùn, tí ò kì í jó orí ekun, orí ẹyẹ, orí pẹ́pẹ́yẹ nínú yín, bóyá a lè rí mẹ́rin márùn tó lè kù. Babaláwo wà nínú àfáà, àwọn repentance babaláwo still náà, wọn ò kó ewé àtegbò sọnù o. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ against ewé àtegbò. Ẹ mọ̀ pé ewé àtegbò yìí wúlò fún yín o, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ against ẹ̀. Why?